Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Dead But Alive apá kẹta. Ẹ̀yin tèmi, fíìmù yìí, apá kìíní àti apá kejì rẹ̀, ó ti show lórí Yorùbá Plus. Ǹjẹ́ ẹ ti wo fíìmù yìí láti part one títí dé part two tí ó jáde dé báyìí? Ǹjẹ́ ẹ ti wò? Ẹ̀yin tèmi, tí ẹ ò bá ti wo fíìmù yìí, oh God, ẹ miss gidi gan ni o. Ah, ẹ miss gidi gan ni tí ẹ ò bá ti wo fíìmù yìí. Ẹ tara ṣàṣà, ẹ máa sáré lọ sí orí Yorùbá Plus láti lọ wo fíìmù yìí, torí wípé fún ẹ̀yin tí ẹ miss fíìmù yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ nínú fíìmù yìí. Àwọn èèyàn ti sọ wípé àwọn ò tiẹ̀ lè dúró láti wo apá kẹta fíìmù yìí, wípé kí wọ́n tètè release ẹ̀, kán tètè release ẹ̀. Ẹ̀yin tèmi, ah, bẹ̀bẹ̀ wà nínú fíìmù yìí, bẹ̀bẹ̀ ó wà nínú fíìmù yìí. Kò sí nǹkan tí ò sí, kò sí nǹkan tí ẹ ń wá nínú fíìmù tí kò sí nínú fíìmù Dead But Alive. Ẹ̀yin tèmi, kí ni ẹ rò wípé yóò padà ṣẹlẹ̀? Ǹjẹ́ ẹ rò wípé arábìnrin tí ó lóyún tí ó kú fún lóyún yìí, ǹjẹ́ ẹ rò wípé ó máa padà bí ọmọ yìí ní ayọ̀ àti àlàáfíà? Kí lẹ lérò? Àbí ẹ rò wípé ẹ̀gbọ́n rẹ̀, ṣé ó máa padà rí àbúrò rẹ̀ rescue nínú fíìmù tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Dead But Alive yìí? Ẹ̀yin tèmi, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Fún ẹ̀yin tí ò tí wo fíìmù yìí, ẹ tara ṣàṣà láti lọ wò ó, torí wípé oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ nínú fíìmù yìí. Ẹ̀yin tèmi, a kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo ọmọ àrí, ó tún dọjọ́ mi, ọjọ́ rí, ó dìgbà.